Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Joshua 1 verse 6, 7, 8. Ó ní má ṣe jẹ́ kí ọ̀rọ̀ yìí kó kúrò ní ẹnu rẹ, má ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè ṣe kí ni ló lè dúró tì wá. Ọlọ́run ò lè dúró tì yàn. Ẹni tó mu tí yó torí kó sùn tó lọ ṣì máa délé. Ilé ilé tọ̀hún ló ń lọ, ilé ti bí o. Ilé tọ̀hún yẹn tọ̀hún tọ̀hún. Wọlé lẹ́nu gbàrà. Èmi ni dúdú tó máa kọ́ dé àsìdé White House. Èmi ni mo kọ́ sọ fún pé máa di president. Kíkọ́ tó mú wéyẹ dání fi tẹ́kọ̀ kí wọ́n aláìní ibẹ̀ kó rí jẹ́ ọmọ àpèsè. Ẹ̀bùn mi ti mú mi tayọ already. So kò sí kò tẹ́lifọ̀dì lè ṣe. Bó ẹ̀bùn mi bàbá mi, bó ẹ̀bùn mi bàbá mi, bó sọ̀rọ̀ burúkú pàdé bàbá mi. Mi ò ní bá ẹ̀yà o. Nítorí iṣẹ́ tó tún gbé fún mi ti ju àtijà. Ẹni tó bá níṣẹ́ òkè ájú. So nígbà tó máa fi ṣèyẹn tán, ẹgbẹ́ inú plane, wọ́n fún mi ní nọ́mbà 24. Yìí tí bá fly business class 24. Mo tún wá ṣe pé window ṣáà mọ́ bẹ̀. So kò yá obìnrin kan náà wá bá mi, "Please sir, I don't know if you can swap your seat." Ah, but willingly I can swap it. Maybe you can move to number 10. Move to number 10. Very close to business class. Tí mo ráyè náà ṣe gbogbo àwọn ìyá nígbà máa sọ omi tó wà. Má débi ìkórè yìí, mo ṣe bọ́ sí number 10. Nígbà tí màá tún bọ́ọ̀lẹ̀ nínú plane, wọ́n ní, "Thank you, Mom. He says we have been watching your video." Nígbà tó máa tún sún mi, wọ́n ní, "Where are you going?" Wọ́n ní, "I'm going to Canada." Wọ́n ní, "Take this 1,500 so you can spend it on your way." Èmi nìkan ló. Mo wá rántí orin Ọlọ́run tí mo ń sìn, mo tún sàkọlọ. Mi ò fi gbogbo ara firálẹ̀ o, ọlọ́pàá mẹ́rin ni wọ́n dàgbọ́n lọ́wọ́. Wọ́n dẹ̀ ti ń bá mi fà pé ṣe bó ló láyà òṣì church lẹ̀ ní time COVID. Mo ṣe wọlé pẹ̀lú wọn ní, "Daddy, I come for prayer." Ẹ jọ̀ọ́, ẹ má bínú sáwọn Ìgbò. Àwọn Ìgbò tó ń bí nílẹ̀ Yorùbá, Yorùbá Yorùbá náà wò. Ẹ má bínú, ẹ má bínú, yẹ kí n sọ̀rọ̀ fún yín. Ẹ má bínú, ẹ má bínú, ẹ wọ́n lè borí, wọ́n lè borí. Kò sí bọ́mọ ọ̀dọ́ ṣe lè ní sí ọ̀fun ilé ẹ̀. Kò sí bó ṣe bí ọ̀dọ́ sáìn. Ó lè mú photocopy ẹ̀ lọ́pàá bá dáná, ó sàwárí pé kò ní lè ní 2020. Olúwa nígbà tó ti ra búrẹ́dì fún yàn 1,000, tí mọ́tò búrẹ́dì mẹ́ta ti wá, ó ló dàbí pé màá promote. Lọ máa gbẹ́ sọ́kà, lọ máa gbẹ́ cathedral yẹn. Ẹ sà nínú COVID kí lọ gbẹ́ cathedral ní lọ máa gbẹ́ cathedral náà là ná 600 million ní àti parí. Ẹ wá mọ nígbà tó wá sọ fún máa gbẹ́ foundation lọ́wọ́. Ó wá ní kí n máa kọrin Ọlọ́run tí mo sì mọ́ pé mi ò fi gbogbo ara kọ́ òun pé ìgbà tó báyàn lójijì, mo ṣáà ń tẹ̀lé bẹ́ẹ̀ tó tẹ̀lé òkú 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 ẹlẹ́rọ. Mo ṣáà kọrin yẹn tán. Nígbà tó lọ́jọ́ kejì tí mo jáde kí ló máa bọ̀, lẹ́nìkan wà wájú church, àwọn ọlọ́pàá mẹ́rin bí ayé ti gbọ́ ní YouTube, ọlọ́pàá mẹ́rin. Mi ò ní security o, èmi ló mo ní lọ́tọ́ mọ̀ ṣe wáyé o, mo dàbí òpó náà jẹ̀bú ni o. Tí ìjọba bá ti gbókòó síbẹ̀, gbé síbẹ̀ nìyẹn o. Ọ̀gbẹ́ lọ́ndọ̀ ẹ̀fẹ̀ ìjà mo jẹ́ tí ẹ tí ẹ tí ẹ ká mi lára, mo ṣe bá màmá fà títí títí ó lọ tiẹ̀ bá mi fà o. Hallelujah. Jẹ́rí nígbà tí ó wá ṣe tán, wọ́n ní ọlọ́pàá wà lẹ́nu géètì o. Hallelujah. Fruit of mercy. Ó dùn mí bẹ́ẹ̀ sí ní Friday nígbà tá à ń sọ nípa DNA. Àwọn tó jó lé ní ìbá má lè jó. Ẹ̀rọ ní jó rárá. DNA ijó la rí mọ́ ìyá wọn lẹ́kìtì. Ijó la rí mọ́ ìyá wọn lọ́yọ̀ọ́. Ijó la rí mọ́ ó ní bí wọ́n mi tẹ̀ máa ń jó ní bí òkòtó bí òkòtó, ó lè tálíkà ju aláǹgbá lọ. Ṣé kí lèèyàn lè fi jó ṣe? Ṣé ijó lè ra mọ́tò kó dé kó ti ta mọ́tò tó lè bẹ̀rẹ̀ sí ijó? Wọ́n rò pé wèrè wá. Ṣùgbọ́n.
Nígbà tó náà bá kùn sí ẹ lákòókò kàndé, wọ́n rántí gbàgbé ọmọ Abíọ́lá, wọ́n ra mọ́tò márùn-ún ní Washington DC. Ó fárùn ẹ̀ kodoro kan wọ T-shirt àti níkà. Wọ́n lóun ní five Mercedes if they can deliver it to Nigeria before 2 weeks time. Wọ́n á ò bẹ̀rẹ̀ sẹ́kì ṣe mọ̀ ló sì sọ. Ó kàn wọ́n gbogbo ọwọ́ interior owó everything lọ́gbà kájú lọ́kọ̀ ní 50. Ó ní ní wọ́n ti cash or by card. Wọ́n lè wọ́n kiri wọ́n gbọ́ gbogbo ẹ̀ wọ́n ṣe tán. Wọ́n ní, "Please, I want to give it to some of my father's friends. Please mark it that day." In 2 weeks, wọ́n ti sáré gbá káàkiri mọ́tò ti dé Nàìjíríà, wọ́n ti clear ẹ̀. Ṣé ó pẹ́ ní? Ṣé Kọ́lá pẹ́ l'Amẹ́ríkà? Ó pẹ́ ní Washington? Lágbára Ọlọ́run ló ayé yí padà wá. Ẹ lè máa sọ èso rere. We are all important to ourselves. Life is a shame. Life is what? Is a shame. Try to be letter zero. Try to be what? Letter zero. Be going everywhere. Be good to everybody. Be good to everybody. Whoever you wanted to come and support, when you move that zero to the back of one, one will be happy. It's now 10. When you move to the back of 50, that's five, that's 50. Try to be letter what? Be available at all times to do good for people. Fruit of mercy. Fruit of mercy. I could remember a friend of mine. He stole money from a company in Nigeria. He traveled to Germany. That was 1986. And getting to Germany, they said the face resembled somebody who has stolen before that they were looking for. He was jailed for 6 years. Don't jọ ẹni tí wọ́n wá. They took him and locked him for 6 years. Then later when they now go through his file, they said they will release you, but you are going to write it for us that you will not press any charge. A máa release ẹ, a dẹ̀ máa fún ẹ lówó tó máa lọ náà lù ẹ. Ṣùgbọ́n má sọ pé o fẹ́ press charge. Ó lóun press. Nígbà tó máa fi dé Nàìjíríà, àbúrò ẹ̀ ti wálé tó ta lótò fún ó ta American lottery. Ó jẹ òun ló mú lọ́ọ́lé. Wọ́n dẹ̀ release ẹ̀. Ó dẹ̀ tally pẹ̀lú American lottery tó ń win. Ó dẹ̀ kó dá sí America. Ta ló ṣe bẹ́ẹ̀? Ta ló ṣe bẹ́ẹ̀? Ẹ mọ̀ bọ́lá ṣì lè ṣe ìyanu fún yín ni. Ẹ wá ń sọ fọlọ́n pé ẹ ti darúgbó, mo ti dàgbà, mo ti dàgbà, kí ní èjì? Tẹ bá ti fẹ́ pín nǹkan bẹ̀rẹ̀ sí àgbà yẹn máa yọ bá sàmìlì kìí jáde. Ṣé o mọ èjì? Ṣé o mọ èjì? Má sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀, ṣé o mọ èjì? Ìta ní èjì, kí ní èjì dérò? Kí ní èjì? Hallelujah. So we need fruit of mercy. Fruit of mercy. Because the last quotation, when you look at Psalm 17, check us out, ka Bíbélì Psalm 17 from 1 to 5. Ẹ ń ṣe Bible lesson ní àbí Quran lè má lò ní. Hallelujah. Then Romans 12. Yes. Yes. No, but the word Romans 12. Ká tètè parí Romans 12, 13 to 16. Then kẹ́ni kan tún wo Genesis 15, 1 to 8. Then Hebrews 6, 10 to 13. Kẹ́ni kan tún wo Isaiah 45, 18. Then Isaiah 58, 6 to 10. Then go back to James 2, 8 to 9. Hallelujah, sir.
Romans 10.
Yes.
Verse 1.
Romans 10, verse, Romans 12, 13 to 16.
Distributing the people who are in need. Practice hospitality. Bless those who persecute you. Bless and do not curse. Rejoice with those who rejoice. Mourn with those who mourn. Live in harmony with one another. Do not be proud, but be willing to associate with people.
Hallelujah. Underline the word "be willing." Be letter zero. Letter what? Letter zero. Ẹni tẹ́ bá ti dúró tì kò ní lárí. Tó bá ti gbé òdo wá sẹ́yìn one, kí ni one dà? Ẹ́ tó bá tún gbọ́dọ̀ mí sẹ́yìn wọ́n òdo yẹn kọ́. Tó bá tún gbọ́dọ̀ mí sẹ́yìn ẹ̀. Ẹni ti di mílíọ̀nìyà. Ṣùgbọ́n èébú la máa ń gbé sẹ́yìn ara wa, àtọ̀rọ̀ burúkú ọ̀lẹ.
Aráàlú wa olè ní Ghana ní Ìgbò ní Haúsá ní ó ti bọ́kùnrin mẹ́rin, kò lè bóbìnrin mọ́ láyé láyé ẹ̀. Àbùkù kan tó ní náà ní ẹ̀jẹ̀ ṣé àbùkù nìyẹn? Ẹ̀yin tó bímọ mẹ́rin, tó bọ́kùnrin mẹ́rin, tẹ̀lé àbùkù ní pé kò lè róbìnrin bí ẹ wá ń bu ẹ wá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Sọ̀rọ̀ nìyẹn. Ẹ jọ, a máa dìde, a máa gbàdúrà pé a ti ṣẹ̀, a ti kùnà ògo Ọlọ́run, kí Olúwa fi àánú rẹ̀ kó ṣe kí ni, kó fi wá wa rí, kí ó lè fi ẹ̀mí òmìnira rẹ̀ kó ṣe kí ni, kó fi gbé wa ró. Then we should pray as we are leaving this place that we may not fall into what? Into temptation. That the Almighty God should help us to deliver us from all evil. Because every day is our what? An evil. Hallelujah. Psalm 51 verse 6, 7, 8, 9. Can somebody read? Psalm 51. Psalm 51.
Behold,
Ká ní Yorùbá, ká ní Yorùbá.
Kíyèsí, Ìwọ fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú mi mọ ọgbọ́n.
Kíyèsí.
Fi ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí, èmi ò sì mọ́. Wẹ̀ mí, èmi ò sì tún ju ẹ̀fùfù lọ.
Lẹ́yìn ìsàlẹ̀, ó ní dá àyà tuntun.
Ní inú mi.
Àyà jìbìtì tẹ́lẹ̀, àyà olè, àyà gidi, I am a graduate, I'm a professional. Níbo ló fẹ́ gbé ẹ dé? Níbi tẹ́ni tí ò lọ school ti di millionaire. Ní Nàìjíríà, eléwé ọmọ ń rent ilé fún bank manager. Eléwé ọmọ. Ó ní madam, ó náà ti gbé 5 million yẹn wá. Ó ní jẹ́ káwọn kéjì kàfílà dé àti nọ́ọ̀rì mọ́ kán wá sign. Màmá ò lè kọ̀wé, kò lè fi bí ìwò kọ̀wé. Ẹ̀ẹ́dọ́gọ́yàrò àti àgbo ló ń tà. Ó dojúkọ ó lè ta dáadáa. Ó kọ́lé mẹ́rin sí Ìkẹjà. Ibẹ̀ yẹn làwọn bank manager sọ pé bí omi wà lérí Ìkẹjà, wọ́n lọ sájà títí wọ́n fi retire tí òrùlé kọ́. Ó wá lọ rent ilé lọ́dọ̀ ìyá alágbo tí yóò rí bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ di letter what? Letter O. We try to dispatch fruit of mercy at any junction. Ilẹ̀ àánú Olúwa ò ṣe kí ni? Kì í ṣú o. Ẹni tó bá dẹ̀ lógo lólógo kó máa fura. Má sọ pé níbo kì í lé ẹ, ìmọ̀ tó wà lọ́wọ́ ẹ̀ náà fẹ́ gbà. Ògo yóò dẹ̀ ní bàjẹ́. Nínú àjọ̀dún yìí, ẹ̀ ní rágó, ẹ̀ ní tọrọ mọ́, kò ní burú fún wa. Ìjọ wa rèé. Ìjọ aláṣọ funfun, òun ni the best church. Òun ni topic ló yẹ ká kọ́ ní Monday tá a ráyè. Mo máa wáyè kí tó wá nìkan ti kọ́ ní Canada. Pentecostal is a church, just like a car that has no headlight, that cannot move at night. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ jẹ́ bí àwọn Ìjẹ̀bú ṣe jẹ́ alágbára tó àti alágbárí tí wọ́n wà lọ́rùn Èkó, tí wọ́n wà lọ́rùn Èkó, bumper to bumper, bumper to bumper, bumper to bumper. Mi ò rí ìlú tó ní àrékérekè tó tó Jẹ̀bú láyé. Wọ́n sora wọn mọ́rùn Èkó ni. Sanwó-Olú tó wà mẹ́rin sọmọ Èkó ni. Wọn ò ní kúrò ń bẹ́ẹ̀. Ọ̀nà tó bá yẹn ló tún bá lọ fi ra lẹ̀ sí Kòròdú. Wọ́n ní Ẹ̀pẹ́ méjì ló wà. Ẹ̀pẹ́ Ìjẹ̀bú, Ẹ̀pẹ́ Èkó, gbogbo ẹ̀ jìbìtì. Hallelujah. Hallelujah. Gbogbo ẹ̀ jìbìtì, jàgùdà pálí. Hallelujah. Ìjẹ̀bú náà ló ń sọ fún wa. Wọ́n ní ṣọ́fọ̀ mọ́ ọ́nà ṣọ́ lọ́kì. Ṣọ́fọ̀ mọ́ ọ́nà ṣọ́ lọ́kì. Wọ́n dẹ̀ mọ̀ pé òye bá nù ẹ̀. Hallelujah. So mo bẹ̀ yín kí Ọlọ́run ọ̀gá ògo kó sọ àgbègbè yìí di ńlá. Ẹ máa rọra yín lọ́wọ́ every day. Ẹ má jẹ́ kó oore sùn yín ṣe. Kí tó máa wọ mọ́tò bọ̀ lókè Gbàlá Ayọ̀ yìí, ẹnìkan ṣe gbèsè, ó wá láti London. Ó parí ìgbèsè yẹn tán. Wọ́n ló máa faṣọ tọrẹ. Ó ti wẹ̀ tán. Nínú iṣẹ́ tí wọ́n jẹ́ fún wọn, lẹ́yìn tó máa gbaṣọ yẹn ní bára yẹn máa wá sí church fún ara ẹ̀. Bí wọ́n ṣe parí kọ́ hallelujah méje, oníbàárà yẹn dẹ̀ wọ géètì wá, ó dẹ̀ dúró. Ó láṣọ tí wọ́n fi ṣiṣẹ́ náà dà. Aṣọ tí wọ́n fi ṣiṣẹ́ náà dà. Wọ́n fowó sí ìdánwò yẹn lẹ̀.
Ọmọ yẹn ní Wednesday oríṣẹ́ ní Google. Àdúrà mélòó ló gbà? Láti àwọn benefit tó wà nínú spiritual church nìyẹn. Pé tó bá débi báyìí, bàbá kan báyìí, bá débi bàbá báyìí, kì í ṣe lè ìta bàbá yìí ṣe. Àtẹ́lẹ̀ tó ń gbé aṣọ oyè tó ń dì mọ́ gàrí wọn ní DHL tí àwọn méjì ránṣọ wọn pamọ́ ní sẹ̀lẹ̀ káàkiri tàbí kérúbù tó máa fi wọ́ọ̀dẹ àwọn oyè tí wọ́n tàbí òróró, wọ́n máa ṣe làwù, wọ́n máa ṣe bàlà, wọ́n máa wọ́ bí ńlá. Wọ́n sàmùlẹ̀ ní ìmọ̀ ní mọ̀ sàmùlẹ̀ àwọn wọ́lẹ̀ kiri kò mẹ́gbẹ́ ráǹkì tó ní kò mẹ́gbẹ́ kò mẹ́ tó súnmọ́ kò mọ́ gbogbo ẹ̀ Ọlọ́run ẹ̀ ọ́. Yes. Let us stand up for God. Ó sì pọ̀ délé yìí lọ bọ̀ tí wọ́n ti ní kí ní sùúrù. So a tún pàdé lọ́jọ́ mi àbí MC ní MC àti èmi talẹ̀ láìkì jù.
Ẹ̀yin làwọn ẹ̀yin làwọn láìkì.
Àwọn ló tira ẹ̀ mọ́ mi ẹjọ́ ẹ̀yin ní kẹ́ dáhùn ní MC àti èmi torí ọ̀la ṣe máa bàjẹ́ òun wà ní èmi lọ. Gbogbo owó yín tó bá fi bá gbà lọ́wọ́ yín ẹ mọ̀ fi sílé ẹ̀ wá. Èmi ò kúkú gbowó lọ́wọ́ anybody. Gbogbo àwọn tó parọ́ mọ́ mi lórí YouTube àwọn kò kúkú gbowó lọ́wọ́ anybody. Mi ò ta lẹ̀, mi ò ra lẹ̀, mi ò jẹ́ ìjẹ̀bú, mi ò lẹ́jà Abẹ́òkúta. Ẹni àwọn tí ò lè tètè rí ìjọba ọ̀run wò làwọn tó wá láti Abẹ́òkúta. Wọ́n ti ta lẹ̀ Jésù tán. Ilẹ̀ tí Jésù ní sẹ́kọ̀ọ́ àwọn Abẹ́òkúta ti tà tán àti Ìjẹ̀bú. Hallelujah. Wọ́n ta lẹ̀ náà èpè ní Ìjẹ̀ṣà ní èpè ní Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà lè ṣe pè fún. Bọ̀dé ìpè ti di àdúrà ní Ìjẹ̀ṣà, wọ́n ti fi jẹ gọ́fìnà. Ẹni tó bá ti ṣépè fún wọn jẹ gọ́fìnà. Hallelujah. Hallelujah. Òǹdó wọ́n ti ní ìṣòro tó ní tẹ́lẹ̀. Wọ́n ti fún àwọn ará Ìjẹ̀bú. Agídí náà ní. Hallelujah. Agídí náà ní bọ̀dà tó ti ta lẹ́ẹ̀kìní ta lẹ́ẹ̀kejì tó hàn rí lé gbé. Wọ́n ti ń fa agídí lẹ̀ bí àwọn fúnṣì. Hallelujah. Fúnṣì ò lágídí, ó kàn máa ń tẹra mọ́rọ̀ ni. Hallelujah o. Ẹ má sọ fún bó ṣe dá yẹn sí, wọ́n má dáná bí ó ṣe ṣe gbogbo ẹ̀ látàárọ̀ ni. Títí tí èṣù Oǹdó ẹ̀ bá dé. Okay. Hallelujah. Wọ́n sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣé wàá lè ṣe lẹ́tà zero? Ṣé o lè ṣe lẹ́tà zero? No, think very well. Because letter zero support all the alphabet. Letter zero support all the alphabets. All the numbers. Letter zero, when it's at the back of five, it's 50. It multiplies. When it's at the back of 100, it's 1,000. So the Lord will give you letter zero. You will be great in Jesus' name. Because we will find a time again. I'm looking for time we'll get a hall in Toronto, Canada. I will come and with you for 7 weekends. I will lecture you, lecture you, lecture you, so that kẹ́ má kàn bára yín lápá mi ní bíi. Torí àwọn kan tẹ rò kó tọ̀nà kó tọ̀nà. Àwọn kan ẹni tó bá tẹ̀lé fọ̀nà ọ̀yàn á jẹ́ni tó mọ̀nà. Àwọn tó wà ń bí tó ti wá train, tó ti wá trailer, tó ti ṣe gbogbo ẹ̀, tíyàwó ti sá lọ, tọkọ ti sá lọ, tó tẹ̀ wá dolùṣọ́ àgùntàn, kò lè mú yín débi kankan. Wọn lè mú yín débi kankan. Ẹ màmá tó sọ fún jẹ́rìí kan débi yẹn sọ. It's just very simple. Wọ́n kàn fẹ́ rẹ̀ yín jẹ ni wọ́n ti wà nínú èṣù. Wọ́n ti yèṣù. Wọn ò tún lè jẹ́yàn gidi mọ́. Hallelujah. So lẹ́yìn ẹ ti di fruit gidi. Mo ti gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kí ni ẹ ti di fruit gidi. Ẹ ní bàjẹ́ mọ́. Ẹ má débi ìjà mọ́. Ẹ má débi ọ̀rọ̀ ẹ̀yìn. Ẹ má débi wọ́n ní wọ́n pé. Torí àmọ́ ọjọ́ tó kù fún wa. Let us use every day as if it's our last day. We can die anywhere, anytime and any day. Ẹni tó kọ́lé tó gbé Canada, tó kọ́lé sí Ṣàgámù, tó kọ́lé sí Oǹdó, owó èso owó ẹ̀. Ibi ló gbé jù. Ilé tó kọ́ sọ̀hún yẹn páńpẹ́ ló fi gbẹ fára ẹ̀. Táwọn èèyàn máa ń kọjá Amẹ́ríkà ló wà, ìjọkọ́lé Amẹ́ríkà ló wà, ṣé wọ́n rán ẹ̀ṣọ́? Ọjọ́ tó bá ń lọ, owó tó bá mú dání, wàá rí lérà lọ́wọ́ ìjọba. Ṣé bẹ́ẹ̀ ṣe ń bọ́ǹsì ni tẹ̀lọ́rẹ́ ní bí àbí bí àbí orí yìí ti ń pé, ó ti yàtọ̀ sí tẹ́lẹ̀, àwọn gidi ti kú. Last 2 months, ẹnìkan lọ́wọ́ company ẹ̀ ní Nàìjíríà, wọ́n lọ gbé airport, wọ́n jẹun ká tó dọjọ́ kejì, wọ́n bá ló kúrò tó tẹ̀. Yeah, because nǹkan tó jìyà ẹ̀ ní kò fi ọpọlọ sí. Nobody can hold your money for you. Nobody can hold your property for you. And nobody can hold your life for you. Ẹ jẹ́ kó rí yín ṣe kí ni?
Kò pé.
Then kẹ̀kẹ́ wa máa try kẹ́ tó sọ̀rọ̀ rárá. Psalm 139. Mo correct onífìlọ̀, kò ní kí sọ ní gbàgbà bọ̀ tó máa ń sọ. Ọgbà tí mo ń lọ ẹ ìwọ tó dánrí àbí ìwọ ló mọ ìwọ mọ ó ní kí sọ fún wọn, kò máa sọ fún wọn, má bínú. Ṣe èmi ò ń tọ́jú ọ̀rọ̀ sí nǹkan tí nǹkan tí ò jẹ́ kí ní lárí nìyẹn. Kò sẹ́ni tó fẹ́ ṣọ̀rẹ́ mi torí bẹ̀rẹ̀ wá nǹkan tó ṣe ìwọ lẹ́yìn nǹkan tó ṣe lọ sẹ́tù lọ sẹ́tù, torí màá sọ fún àwọn tí wọ́n bá ti bèrè, bá sọ fún wọn pé kọ́ lọ mú ẹ dáadáa. Hallelujah. Ó ní kọ́lọ́run dúró tì mí. Mo ní ẹ́ lẹ́nu ẹ, Ọlọ́run ò lè dúró tì yàn. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè dúró tì ẹ́. Ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi kí èmi má bàa ṣe kí ni máa jẹ́ kọ́lọ́run dúró tì yàn, máa tẹ̀ ẹ́ pa. Ó mi kọ́ Ọlọ́run tí wọ́n ń pè yẹn kì í ṣe Ọlọ́run gidi. Ọlọ́run kékeré nìyẹn. Ọlọ́run bí ayélujára, bí ṣìgìdì, bí Ọlọ́run jẹ̀bù tó fi kọ́run. Hallelujah. Joshua 1 verse 6, 7, 8. Ó ní má ṣe jẹ́ kí ọ̀rọ̀ yìí kó kúrò ní ẹnu rẹ, má ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè ṣe kí ni, ló lè dúró tì wá. Ọlọ́run ò lè dúró tì yàn. Ẹni tó mu tí yó torí kó sùn tó lọ ṣì máa délé ilé, ilé tọ̀hún ló ń lọ, ilé ti bí o, ilé tọ̀hún yẹn tọ̀hún tọ̀hún, because ó ti yó, ó ti ń já sí gọ́tà kó tó lọ. Ó lọ́wọ́ adélé ẹ adélé. Ilé méjì ló wà, ilé tó ń rà bí àti ilé tí ó jẹ́ bí àpáàdì lọ́hùn. Dẹ́nẹ́ má tún máa sọ pé Ọlọ́run á fọ̀run kẹ́ èèyàn. Kì í ṣe nǹkan tó correct. Ẹ̀ ń kó bára yín. Ẹ ní kí ìwà ẹ̀ kó máa ṣe kí ni, kó máa tẹ̀lé. Ẹ ti close file ẹ̀, ẹ jẹ̀ tó máa ń jà lórí ọ̀rọ̀ ẹ̀ nígbà tí ẹ̀ kì í ṣe òyìnbó. Ẹ̀ tó kú ní Canada ní 1928, wọ́n ti post bail bill sílẹ̀ ẹ̀. Gbà tó ń post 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 tó wà ní reply náà fi ní sùúrù, torí Canada kì í mọ̀ pé àwọn labourer àwọn kú. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ẹ̀ mọ̀ bàbá yàrá yìí, wọ́n á sì máa post lẹ́tà sí yìí, wọ́n sẹ́ ní bill pẹ̀lú wọn máa post ẹ̀. Bàtà àbárẹ́ ní dá padà, wọn ní gbọ́dọ̀ pé yẹ ká fi lé ilẹ̀ o, ibi ti dákẹ́ líle o, ẹnìyẹn ti lọ nìyẹn. Wọ́n ti fi bill bá yí ẹ̀ jẹ́. Ẹnìkan náà sọ fún mi lánàá gbà tí mo wá last 2 year, àwọn gbàdúrà fún mi, madam, eré ẹ̀yìn pọ̀, ó kúnlẹ̀ fọwọ́ sẹ́mi ló máa má ìdí má ìdí má ìdí mú. Mo rí stroke tó bá délẹ̀ kẹ́ fi tọ́jú ẹ jọ, ẹ má bínú, ẹ filẹ̀ fi màá máa lọ tèmi fúnra mi jọ. Ẹ ṣé gan fọlọ́n bẹ̀yìn. Mi ò ticket tó gbé mi wá ti fi kú one leg, mi ò ní ìdánwò tó nígbà tí màá fi dé lánàá ti wà ní orí stroke. Ó fọdún 10 wá, ọdún 8 wá ìwé, ó ṣe wá lọ gbé ọkọ̀ wá, ọkọ̀ tó ti yẹ yín òkè ìwá tún sí gbòòrò mọ́ lọ́wọ́, ọkàn ẹ̀ já, ọwọ́ tú. Gbogbo nǹkan tó wà lára wa ni ó sọ fún ọkàn wa o. Tó bá ti tú, òyìnbó tó lò lè bá ìtọ́jú stroke, ó máa gbé kẹ̀kẹ́ síwájú ẹni ló fẹ́ nǹkan tó òyìnbó lè ṣe náà ni ẹ ní kó kẹ̀kẹ́ ìbànújẹ́ o. Wọn ò lè rí sọ ẹsẹ̀ yín rọ̀ o. Cut your coat
according to your size.
Jésù Olúwa, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, àwọn ọmọ rẹ̀ rẹ̀ níwájú rẹ̀, sàmì sí wa lára. Agbára àti ká Bíbélì má lè kó bọ́ lọ́wọ́ wa. Ẹ̀mí délé dẹ́kun, ẹ̀mí délé bóṣì. Olúwa yí yín padà lẹ́yìn o. Ẹ ti di àyà tuntun, iṣẹ́ tuntun, ilé tuntun, ọdún tuntun. Àwọn tó ń fi ògùn báyọ̀ sọ̀rọ̀ ní Nàìjíríà, wọn ni mo fóònù. Àwọn tó máa fóònù yìí tó tí ìlágbọ́n á máa bò yín, wọn ní mo lè tẹ́ ọ. Ìyá ń pọ̀ ọmọ jẹ, bàbá jẹ fọmọ ṣẹṣẹ. Ìyá náà, ọmọ náà lẹ́yìn fi ìyá ẹ̀kú ọṣẹ gbà mí nígbà tí Nàìjíríà dà tán. Orí burúkú, ẹni burúkú, wọn ní débẹ̀lẹ̀. Ibi tẹ gbẹ́rù yín sí, ayé ò ní dàánù, ojú yín ò ní yí. Nínú ìjọ àwọn ṣíjì, Ẹ ní kábàámọ̀, ẹ ní kókù wọlé, ẹ ní rògbòdìyà. MC náà ayọ̀dá máa tún fi ríra ní ìlú torí àwọn tó burú fún níbí wọ́n máa ń pariwo, "We don't have anything to do with Nigeria. We can't go back to that place. No, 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 no." Ẹ sọ fún ọmọ àlè ni nítorí pé ó fọwọ́ òsì ó fi júwe. Nígbà tí Nàìjíríà bá dalẹ̀ máa wálé o. Nígbà tí Nàìjíríà bá dalẹ̀ máa wálé o. Ẹ ní kú sájò. Ilé ìtẹ́ ti ṣe kò ní sún mọ́. Jésù Olúwa wa. Jẹ́ kí wọ́n fẹ́ tí bàbá kí ó sọ̀kalẹ̀, kó dúró tì í, kó pọ́n mi lé, kó fi yín lọ́kàn balẹ̀. Ayọ̀ yín á tó yín lọ́wọ́. Jésù Olúwa wa. Ẹ lọ síbi tó ga, ẹ lọ síbi tó ga, ẹ lọ síbi tó ga, ẹ tún lọ síbi tó ga. Èṣù ẹ̀ṣẹ̀ kò lè dí mi lọ́wọ́ o. Ẹ lọ síbi tó ga, èṣù ẹ̀ṣẹ̀ kò lè dí mi lọ́wọ́ o. Láyé ẹ lọ síbi tó ga, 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 ẹ lọ síbi tó ga. Èṣù ẹ̀ṣẹ̀ kò lè dí mi lọ́wọ́ o. Ẹ lọ síbi tó ga, èṣù ẹ̀ṣẹ̀ kò lè dí mi lọ́wọ́ o. Ẹ lọ síbi tó ga. Ó ṣe kò ní nǹkan tẹ́kẹ̀ tó kọ. Ẹ máa láìpẹ́. Ọlọ́run tí mo sìn kì í ṣọ Ọlọ́run bóyá. Ọlọ́run tí mo sìn, Ọlọ́run ó ṣe é ṣe. Ọlọ́run tí mo sìn kì í ṣọ Ọlọ́run bóyá. Ọlọ́run tí mo sìn kì í ṣọ Ọlọ́run bóyá. Ọlọ́run tí mo sìn, Ọlọ́run ó ṣe é ṣe. Ọlọ́run tí mo sìn kì í ṣọ Ọlọ́run bóyá. Ta ló lọ ẹni gbọ́rin yẹn rí nìkan? Níbo lẹ ti gbọ́? Ẹ ń jórin olórin kan, ọkàn yín balẹ̀ nítorí. Hallelujah o. Ẹ wọ́n ní kí n sọ fún yín, màá sọ fún yín. Nígbà tí COVID wà níta ní 2020, Olúwa nígbà tó ti ra búrẹ́dì fún yàn 1,000, tí mọ́tò búrẹ́dì mẹ́ta ti wá, ó ló dàbí pé màá promote. Lọ máa gbẹ́ sọ́kà, lọ máa gbẹ́ cathedral yẹn. Ẹ sà, nínú COVID kí lọ gbẹ́ cathedral ní lọ máa gbẹ́ cathedral náà là ná 600 million ní àti parí. Ẹ wá kó nígbà tó wá sọ fún wa gbẹ́ foundation lọ́wọ́. Ó wá ní kí n máa kọrin Ọlọ́run tí mo sì mọ́ pé mi ò fi gbogbo ara kọ́ òun pé ìgbà tó báyàn lójijì mo ṣáà ń tẹ̀lé bẹ́ẹ̀ tó tẹ̀lé òkú òkú ẹlẹ́rọ. Mo ṣáà kọrin yẹn tán. Nígbà tó lọ́jọ́ kejì tí mo jáde kí tó máa bọ̀, lẹ́nìkan wà wájú church, àwọn ọlọ́pàá mẹ́rin bí a ti gbọ́ ní YouTube, ọlọ́pàá mẹ́rin. Mi ò ní security o, èmi ló fi gbógi tó mọ̀ jẹ́ wáyé o, mo dàbí òpó náà jẹ̀bú ni o. Tíjọba bá ti gbókò síbẹ̀ gbé síbẹ̀ nìyẹn o. Ọ̀kẹ́ lóńdó ẹ̀fẹ́ ìjà mo jẹ́ tó yẹ tí ọtí ẹ̀ka mi lára, mo ti bá màmá fà títí títí ó lọ tiẹ̀ bá mi fà o. Hallelujah. Jẹ́rí nígbà tí ó wá ṣe tán, wọ́n ní ọlọ́pàá wà lẹ́nu géètì o. Mo wá rántí orin Ọlọ́run tí mo sì mo tún ṣàkọlọ. Mi ò fi gbogbo ara firálẹ̀ o, ọlọ́pàá mẹ́rin ni wọ́n dárúkọ lọ́wọ́. Wọ́n dẹ̀ ti ń bá mi fà pé ṣèbó olóòláyà ó ṣí church lẹ̀ ní time COVID. Mo ṣe wọlé pẹ̀lú wọn ní, "Daddy, I come for prayer." Ẹ jọ̀ọ́, ẹ má bínú sáwọn Ìgbò o. Àwọn Ìgbò tó ń bí nílẹ̀ Yorùbá, ìwà Yorùbá náà ń wò. Ẹ má bínú, ẹ má bínú, yẹ kí n sọ̀rọ̀ fún yín. Ẹ má bínú, ẹ má bínú, ẹ wọ́n lè borí, wọ́n lè borí. Kò sí bọ́mọ ọ̀dọ́ ṣe lè ní sí ọ̀fun ilé ẹ̀. Kò sí bó ṣe ṣe bí wọ́n lọ sáìn. Ó lè mú photocopy ẹ̀ lọ́pàá bá dáná, ó sàwárí pé kò ní lè wọlé. Ẹ̀fìn yẹn lẹ̀. Sórí Yorùbá ló pọ̀ jù ní gbogbo àgbáyé o. Ìkànnà ṣe débi tàti níláárí. Wọ́n bá ilé tó fún ìsùn, wọ́n pa sùn láti Badagry. Nígbà tẹ́jẹ̀ tí alára ẹ̀ wọ́n sọnù, ibẹ̀ náà pè ní Trinidad and Kò kú.
Tobago.
Yorùbá ṣòro pa.
Jápèrè jápèrè, ó sọ̀rọ̀ di àgọ́ láṣẹ rìn títí tí dé Brazil. Tí wọ́n bá ní kí gbogbo Yorùbá jáde lẹ́yìn àjò Amẹ́ríkà o, àdùn o, cut your coat and be going normally. Àwa la ní culture tí ò ṣe é dà mọ́ ti lè ní culture yẹn ti ṣe kí ni ó ti gbé wa lórí. Ẹ má bínú sórí, ẹ má fi búburú sàn búburú o. Ìfúnlẹ̀ ìfúnlẹ̀ bẹ́ẹ̀. So lẹ́yìn tó ṣe tán lọ ní bóyá obìnrin wa bọ́lẹ̀, wọ́n á gbàdúrà fún tán. Ó kàn rìn káàkiri tó pé èkó náà sọyàn lólówó. Olówó kì í tẹlẹ̀ púpọ̀, tálíkà ló máa ń ṣe jù. Tó bá ti rí bí ìyá sáìdì bọ̀ àbí gbogbo wọn bọ̀ tí ó gbà ìyá sáìdì ìyá èso ó ti ń bọ̀ lójú, ó tún lè fi wá wọn náà wà kó powder kó ṣe gbogbo ẹ̀. Olówó ráyè, àwọn máa pàdé lọ́nà. Immediately ìpàdé ti ṣe tán, wọ́n ní, "Do you have dollar account?" Dollar account. Ó ní, "I say you want to build a cathedral here." Yes. But I have what all the problem I have is mention it. But if you can help me with your God to solve it, that will be no problem. Wọ́n ti sọ̀rọ̀ pé ìwọ̀n tó bá dáyàn lójú ọ̀fẹ́ lè wọ́n kọ́ta fún yàn. Mo fún lóru, mo fún everything bá tiẹ̀. But tó máa di after one week, when you have sold the whole eight vessels. As I'm standing before you now, I'm boldly telling you I'm a billionaire.
Hallelujah.
Money, so for that house, I'll be giving you 50, $50,000 every 2, 3 months. Ó ti sàn. Tó bá dé church ń bẹ̀ lé ní sàwọn ọmọ. Báwo lẹ ṣe kọ́ church ọ̀nà? Olùṣọ́ mi o, olùṣọ́ mi o, èmi kọ́. Orin yẹn ni Ọlọ́run tí mo sìn kì í ṣọ Ọlọ́run bóyá, Ọlọ́run tí mo sìn, Ọlọ́run ló ṣe é ṣe. Ọlọ́run tí mo sìn kì í ṣọ Ọlọ́run bóyá. Hallelujah. Lẹ́yìn ìgbà tó bá parí ẹ̀ tó mo tún wá lórí ìkẹta kí tó máa lọ. Èmi náà kọrin yẹn fún èmi nìkan ló yé, kò lè yé ẹnì kan. Àwọn tó bá mú wọn tó pọ̀ lè máa gbàdúrà púpọ̀, àwọn tó bá mú wọn kékeré lè gbàdúrà kékeré. Hallelujah. Orin mi, tẹ́ bá ti rántí mi, orin mi nìyẹn. Èmi nìkan ló yé, kò lè yé ẹnì kankan. Ìdí tí mo fi yin bàbá láyéláyé, èmi nìkan ló yé. Nígbà tí wọ́n ń bọ̀ lọ́dọ̀ àwọn Nuga àti fowó kọ́ the second cathedral tán, $80,000. Wọ́n dẹ̀ ní kí wá dandan dandan, wọ́n bẹ̀rẹ̀ sí dribble mi, dribble mi, dribble mi, dribble mi. Wọ́n nífẹ̀ẹ́ yín ni, wọ́n nífẹ̀ẹ́ yín ni. Àwọn tó fẹ́ contract mi, aṣẹ́wó tó tà tó mi, ṣé ó wà? Ṣaṣẹ́wó kan wà tó tà tó mi? Ẹni tó fẹ́ interview mi, ẹni tó fẹ́ gbé mi lọ sí CNN, ẹni tó fẹ́ ṣe gbogbo ẹ̀. Bí Kamala wọlé lẹ́nu gbàrà, èmi ni dúdú tó máa kọ́ dé White House. Èmi ni mo kọ́ sọ fún pé máa di president. Kíkọ́ tó mú wẹ́yẹ dání kí tẹ́kọ̀ kí wọ́n aláìní ibẹ̀ kó rí ṣé ọmọ àpèsè. Ẹ̀bùn mi ti mú mi tayọ already. So kò sí kò tẹ́lifọ̀dì lè ṣe. Bó help mi, bàbá ń bẹ̀. Bó help mi, bàbá ń bẹ̀. Bó sọ̀rọ̀ burúkú pàdé, bàbá ń bẹ̀. Mi ò ní bá ẹ̀yà o. Mọ̀ nítorí iṣẹ́ tó tún gbé fún mi ti ju àtijà. Ẹni tó bá níṣẹ́ òkè ágìrì. So nígbà tó máa fi ṣe yẹn tán, ẹgbẹ́ inú plane, wọ́n fún mi ní nọ́mbà 24. Èyí tí bá fly business class 24. Mo tún wá ṣe ìpín window, mo ṣáà mọ́ bẹ̀. So kò yá, obìnrin kan náà wá bá mi, "Please sir, I don't know if you can swap your seat." Ah, but willingly I can swap it. If you can move to number 10. Move to number 10. Very close to business class. Tí mo ráyè náà ṣe gbogbo àwọn ìyá nígbà ọmọ sí ibi tó wà. Mo máa débi ìkórè yìí, mo ṣe bọ́ sí number 10. Nígbà tí màá tún bọ́ọ̀lẹ̀ nínú plane, wọ́n ní, "Thank you, Mom. He says we have been watching your video." Nígbà tó máa tún sún mi, wọ́n ní, "Where are you going?" Wọ́n ní, "I'm going to Canada." Wọ́n ní, "Take this 1,500 so you can spend it on your way." Èmi nìkan ló yé. Gbogbo èyí tẹ wá síbí yìí sì ṣé ẹ lè fún mi 1,500?
Àbí kẹjá mi tà ń bẹ̀ kẹ́ bàbá ti yín lọ. Ó wúwo lọ́wọ́ yín ìgbà tí.
Ó wà wá náà.
Ọlọ́run.
Àdúrà ní kẹ́ ṣe fún wa.
Ẹ máa tún gbọ́ máa gbọ́ wá sí lẹ́yìn mi kíkọ́. Ṣé hallelujah. Sórí yẹn kẹ́ máa lò lóròrò, èmi nìkan ló yé. A kò lè yé ẹnìkan. Ìdí
Ìdí tí mo fi yin bàbá.
Láyé èmi nìkan ló yé. Ìjẹ́ kí ó lọ fẹ́ ti bàbá kí ó sọ̀kalẹ̀ kó mú yín jèrè ayé yín, kẹ́ tún jèrè ọmọ, kẹ́ jèrè iṣẹ́ yín, kẹ́ jèrè ọkọ yín, kẹ́ tún jèrè aya yín, kẹ́ jèrè nínú ìjọ yìí. Ẹ̀ ní ṣánwó jáde, MC ò ní kúkú òjijì. Ọjọ́ rẹ ayọ̀ ẹ òní wá àwọn èèyàn rere ẹ̀ tì. Ayọ̀ wa tó wa lọ́wọ́, á bá wa délé. Gbogbo àwọn tó ń pèsè alága ipò tó fi kọ́ yín lọ́rùn náà lè máa lò láyé o. Ẹ̀ ní dẹni ẹ̀yìn, ẹ̀ ní táwọ́ náà, ẹ̀ ní tọrọ jẹ, wọn ní so yín múlẹ̀ bí ẹran o. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Tell your neighbor congratulations. Tell your neighbor congratulations. Tell your neighbor congratulations.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.